Kí ló bẹ́ ti bí bẹ́ẹ̀ mi fẹ́ ní bẹ́ẹ̀ anybody ká wọ́n fọ̀. Mi kẹfẹ́ gẹ́gẹ́dẹ́, I don't like talking to anybody's workforce. Ọmọdébìnrin yẹn ọkẹfẹ́ bá ń gẹ́gẹ́ jẹ́. Ọkẹ sọ́ra wọn dà online beggar. Wọ́n ti di fẹ́ wọlé chukwu ẹ. Wọ́n á ká gbọ́, "Please, I'm broke. I don't have food stuff. Can I send my account number? Any amount you ever need the forward this account?" Rubbish. Rubbish. Kí a máa ṣọ̀rẹ́ mi Azan Ọpẹ́yẹmí yìí ti birthday ọ̀sẹ̀ yìí, 17 of this month. Máa take care. I will take it up with you. Máa report ẹ Mark. Yes, Mark. I might do block ẹ go Facebook. Wait, wait, wulo, wait, you don't want to be useful. You are not, you are wuloless. Yes. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ mi Azan Ọpẹ́yẹmí David, the HOD of Music Institute. Òun etí birthday, mo kẹ́ Ọpẹ́yẹmí, long life and Ọpẹ́ Ọmọlúkà, all pieces. Ọmọ dáadáa, mo kẹ́ o. Wí àchẹ́kú, wí àrọ̀rà, wí àwẹ̀sùn. Ikú yẹn bá yọ pa lágbára lọ, tápọ̀ wọn ẹ̀yẹ́, tápọ̀ wọn màlúù nọgbó. Ẹ̀sùn mi àwẹ̀ méjì mi àwẹ̀ sí dídá ẹ̀rọ dàbọ̀. Ibẹ̀ de ìwé tse, má yà ayọ̀ jòdè abẹ́ náà làgùn o. Lè jòkó, lè gbàdúrà sọ́lọ́ yóò dá ẹ̀mí ẹ sí. Yóò kéde kalẹ̀ ayé. Ọlọ́run yóò dá ẹ̀mí ẹ sí, yóò kéde ká mí. Ọ̀kan ti kú, àmúyẹ̀ wọn Ọlọ́run, lè ká dúpẹ́ ọwọ́ ẹ̀. Lè gbé Bíbélì yẹn, lè dúpẹ́ ọwọ́ ẹ̀, lè gbàdúrà, lè gbẹ̀ sí chọ́ọ̀chì. Ètò rẹ̀ yà gbẹ̀ ẹsẹ̀ yìí, lè kéwèé yọ̀rọ̀ yà yọ̀rọ̀ yọ̀rọ̀, lè ká bẹ́ sínú làgùn, làgùn náà gbẹgbẹ lẹ́gùn ní ẹni gbẹgbẹ yìí o. Wọ́n di mi kẹ́ o, ẹ̀mí àgùn ọmọ alùpẹ̀lẹ̀ àbẹ̀yàwó. Wẹ́ adára, wẹ́ ní yọ̀gbà ẹ̀yàn lágbára lọ. Wọ́n dẹ̀ ń gbàdúrà torí wọ́n jẹ́ HOD of Music Institute. Ọpọlọ yóò mú kọ́ ọmọdé yẹn, yóò mú lẹ́nu wọn good good lesson and ọpọlọ kò ní dà ó ní orúkọ Jésù. Ọmọdé náà tó wá gbọ́fọ̀ sẹ́rùn ẹ̀ kọ́ wá gbẹ́gá wá yú lóyìnbó. Lágbára lọ, wá yúre wá bọ̀ wá kéré oko wá.